Báwo ni? Ṣó ti ń dàrú? Ṣó ti ṣe ra wọn léṣe? Ṣó ti tọ́ bọ̀ra wọn lójú? Ṣàlàyé ti nà? Ṣó ti lù bí ìlú bàrà gámi lóhùn?
Kò sí nǹkan tó dàrú, wọn ò já kankan.
Kàn ṣe gbogbo ilé ìtàn wá ṣe pàpà bàtà ṣe yín wẹ́wẹ́wẹ́, kò sí nǹkan kan. Mo gbé tí báyìí sí ibẹ̀ títí títí mi gbọ́ ẹ́.
Ṣé ìṣeré ni? Ah, irú ọ̀rọ̀ wo ni Aláàjì tó yẹ pé kakàn gba? Ṣé o ò fi gbogbo àwọn kíní yẹn wọ̀n ni, the videos and the picture, did you not show you?
Gbogbo ẹ̀ náà ló wà lọ́wọ́ yín, òun náà ni mo send sí wọn tán rí.
Bọ̀ ìyálé mi, ṣé bí nǹkan tó ń rí nìyẹn tó fi sọ pé kó máa bọ̀ lókè?
Ẹ bàbá yìí, ẹ ti gbàgbé pé Aláàjì lórí pé wọ́n kọ̀kọ̀ wá lórí fóònù lásán, ó lè yà wèrè. Báwo ló ṣe wá ṣẹlẹ̀ tó fi wá di wípé ó ṣòfò gbogbo ohun tí wọ́n ṣe?
Wọ́n mú lọ sókè, mo gbọ́, mo fi tí báyìí wọn tiẹ̀ wọn kò já, wọn sọ̀rọ̀, wọn rárá wọn.
Ó jẹ́ fìbínú lọ sókè.
Bẹ́ẹ̀ ni.
Alájà, Alájì ti jẹ ẹ̀fọ́. Ń tọkọ mi jẹ, ó ju ẹ̀fọ́ lọ. Alájà, kí ló ń wọ̀rọ̀ fún? Ẹ máa ti ń sun.
Mi ò sún. Dídé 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 dídé, ibi tó jókòó sí, mi ò fẹ́ wàhálà. Tó bá tún bẹ́ẹ̀ bí báyìí, ogun ni o. Mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà. Dídé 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 jàre.
Showing now on Almaroof Standard Studio.